INEC múwèé ẹ̀rí Adeleke mi-ín wá síwájú ìgbìmọ̀ ìgbẹ́jọ́. Gómìnà tẹ́lẹ̀rí nípìnlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ All Progressives Congress (APC) tí wọ́n jẹ́ olùpẹ̀jọ́ nílé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn tó sú yọ lásìkò ìdìbò gómìnà tó kọjá lọ́sùn ti fi àdàgbà ẹjọ́ rírò wọn tì báyìí. Níbi ìjókòó ìgbìmọ̀ náà tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 3 oṣù kejìlá ọdún yìí, wọ́n gba ojúlówó fọ́ọ̀mù CF001 àti gbogbo ìwé ẹ̀rí tí gómìnà Adémọlá Adeleke lò lásìkò tó ń díje dupò gómìnà Ọ̀ṣun lọ́dún 2018. Àwọn ìwé náà ní àjọ elétò ìdìbò INEC kó wá nípasẹ̀ igbákejì ọ̀gá àgbà wọn kan, John Arabs. Lẹ́yìn tí agbẹjọ́rò fún olùjẹ́jọ́ Lateef Fagbemi ṣàyẹ̀wò wọn tán ní ìgbìmọ̀ náà gbà á wọlé gẹ́gẹ́ bí ẹsíbíìtì. Ṣáájú ni agbẹjọ́rò fún INEC Henry Akunebo ti sọ fún kóòtù pé oníbàárà òun gbé ọ̀ríjìnà fáìlì tí gbogbo ìwé ẹ̀rí tí Adeleke ṣàkọsílẹ̀ rẹ̀ sínú fọ́ọ̀mù CF001 wà níbàámu pẹ̀lú àṣẹ kóòtù níjókòó tó kọjá. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó kọjá náà ni àjọ INEC ti mú ìwé ẹ̀rí GCE tí Adeleke gbà ní Ẹdẹ Muslim Grammar School, Ẹdẹ, wá sí kóòtù, ṣùgbọ́n bálabàla lórí tí kò sì sẹ́ni tó ríran rí nǹkan tó wà nínú ẹ̀. Ìdí nìyí tí àwọn adájọ́ kóòtù náà fi pàṣẹ pé kí àjọ INEC mú ojúlówó àwọn ìwé ẹ̀rí náà wá. Agbẹjọ́rò fún Adeleke tó jẹ́ olùjẹ́jọ́ kejì, Barrister Níyì Owóládé, àti ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, amòfin àgbà Alex Zion, sọ fún kóòtù pé àwọn ti ṣàyẹ̀wò àwọn ọ̀ríjìnà ìwé ẹ̀rí náà, wọ́n sì hàn kedere yàtọ̀ sí èyí tí wọ́n kọ́kọ́ mú wá. Lẹ́yìn tí amòfin àgbà Lateef Fagbemi yẹ àwọn ìwé náà wò, ó ní gbogbo nǹkan tó wà nínú rẹ̀ ló ṣeé kà, ó sì sọ pé òun fẹ́ kó wọn kalẹ̀ nílé-ẹjọ́. Bó tilẹ̀ jẹ́ pé agbẹjọ́rò fún olùjẹ́jọ́ ta ko kíkó gbogbo àwọn dọ́kúmẹ́ǹtì náà sílẹ̀, síbẹ̀ ó ní òun yóò fi àwíjàre òun lórí rẹ̀ pamọ́ di ìgbà tí wọ́n bá ń ṣe àkọsílẹ̀ ìgbẹ̀yìn, ìyẹn final written address. Ìzíyàn náà sọ pé kò yẹ kí ìgbìmọ̀ náà gba gbogbo dọ́kúmẹ́ǹtì ọ̀hún níwọ̀n ìgbà tó jẹ́ pé ojú ewé méjì péré ni kò hàn nínú èyí tí INEC kọ́kọ́ kó wá sí kóòtù. Ṣùgbọ́n lọ́ọ̀yà Fágbèmí yarí kanlẹ̀ pé gbogbo ẹ̀ ní kí ìgbìmọ̀ gbà níwọ̀n ìgbà tó jẹ́ pé wọn kò tí ì gba èyíkéyìí nínú àwọn tí àjọ INEC kọ́kọ́ kó wá sílé ẹjọ́ tẹ́lẹ̀. Lẹ́yìn atótónu abala méjèèjì, àwọn ọmọ ìgbìmọ̀ náà gba gbogbo ọ̀ríjínà ìwé tí àjọ INEC kó wá, wọ́n sì pè é ní ẹsíbíìtì fáìlì D. Nígbà náà ni Fágbèmí sọ fúnlé-ẹjọ́ pé àwọn olùpẹ̀jọ́ ti parí àwíjàre wọn báyìí. Alága ìgbìmọ̀ tó ń gbọ́ ẹjọ́ náà, onídàájọ́ Sisi Kume, sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kejìlá ọdún yìí fún àwọn olùjẹ́jọ́ láti bẹ̀rẹ̀ àwíjàre tiwọn lórí ẹjọ́ ọ̀hún. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.